Ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó ń bọ̀ lọ́dún tó ń bọ̀, ó ti fẹ́ máa gbóná jẹjẹ báyìí, ó sì ti fẹ́ máa gba ọ̀nà ọ̀tun yọ o, nítorí pé àwọn tó fẹ́ díje du ipò gómìnà náà, wọ́n ti ń fojú hàn. Àwọn tí wọ́n sì mú ọ̀rọ̀ lọ́kùnkúndùn, wọ́n ti ń fojú hàn báyìí, tó sì jẹ́ pé ẹni tí wọ́n ní àwọn alágbára ẹgbẹ́ òṣèlú APC, pàápàá gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Alhaji Gbóyèga Oyètọ́lá, tí wọ́n náà fẹ́ lò láti fi ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dún tó ń bọ̀ láti lé gómìnà Nurudeen Jackson Adémọlá Adélékè kúrò nípò, òun náà ti wá gbé, ó ti jáde tán báyìí o. Ó ti lọ kọ̀wé fipò sílẹ̀ ní ipò tó wà láti lè bá aráàyè gbajúmọ̀ ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ti ọdún tó ń bọ̀. Ẹ rántí wípé kùrùkẹrẹ fún ìmúrasílẹ̀ ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tọdún tó ń bọ̀, ó mà ti ń lágbára sí i. Kódà, igbákejì gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nitọ̀ Iyiola Omiṣore, ó ní olùdíje àkọ́kọ́ nínú ẹgbẹ́ òṣèlú APC, All Progressives Congress, tí ó kọ́kọ́ lọ fi 50 mílíọ̀nù náírà, ₦50 million, gba fọ́ọ̀mù láti díje du ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ ni gómìnà Adémọlá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun náà, ìlòun náà ló ti ń sáré kiri lórí bí yóò ṣe ṣe sáà kejì ní ìrọ̀rùn tí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress tí wọ́n ní dá lágbódà sí náà. Ṣùgbọ́n níṣe ni ọ̀rọ̀ ló tún ti bá ibòmíì yọ, nítorí pé ẹni tí wọ́n ní àwọn alágbára, pàápàá Oyètọ́lá, tó fẹ́ lò gan láti gba tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú APC láti figagbága pẹ̀lú Adeleke àti láti di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ọdún tó ń bọ̀, ìyún Aṣíwájú Bọ́lá Oyèbámijí, ẹni tí wọ́n ń pè ní Àǹbọ̀ lásìkò yìí, bí òun náà bó ṣe ti kọ̀wé fipò sílẹ̀ ní iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó ń ṣe olùdarí ẹ̀ láti lè lọ mójútó ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ rántí wípé Aṣíwájú Bọ́lá Oyèbámijí, ó ní alága àjọ tó ń rí sí ìgbòkègbodò àwọn ọkọ̀ ojú omi lórí omi káàkiri Nàìjíríà, èyí tí àwọn olóyìnbó ń pè ní National Inland Waterways Authority, NIWA, tó sì jẹ́ pé lẹ́yìn nǹkan bíi ọdún 2 sẹ́yìn ni wọ́n yàn, lẹ́yìn tí Oyètọ́lá tó fà á kalẹ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé òun gan ni kí ó fi sípò ọ̀hún, nítorí pé àjọ náà, ìyẹn àjọ National Inland Waterways Authority, NIWA, abẹ́ iléeṣẹ́ tí Gbóyèga Oyètọ́lá tó jẹ́ mínísítà ọ̀rọ̀ tó wọlé sórí omi lórílẹ̀‐èdè yìí tó ń ṣàkóso ìlú wà. Ní báyìí, lọ́sẹ̀ tó kọjá ìní agbẹnusọ Aṣíwájú Bọ́lá Oyèbámijí, ìyẹn Adébáyọ̀ Adédèjì, kéde pé ọkùnrin náà ó ti kọ̀wé fipò sílẹ̀ ní ipò ẹ̀ o, tó sì fẹ́ lọ gbájúmọ́ ọ̀rọ̀ bí ó ṣe di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, pàápàá ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú APC tí láti yan gómìnà, ìyẹn ẹni tí ó ṣe aṣojú wọn nínú ètò ìdìbò náà, èyí tí ìbò abẹ́lé ọ̀hún yóò wáyé lọ́jọ́ 13 nínú oṣù kejìlá ọdún tá a wáyé, the 13th of December 2025. Ní báyìí, Aṣíwájú Bọ́lá Oyèbámijí tí wọ́n pè ní Àǹbọ̀, tí wọ́n ní Oyètọ́lá àti àwọn alágbára APC fẹ́ fi lé Adeleke, ó ti gbé ìgbésẹ̀ ńlá o. Ó ti kọ̀wé fipò sílẹ̀ gẹ́gẹ́ bí alága àjọ NIWA, tó sì jẹ́ pé ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ó ti fẹ́ gbọ̀nà yá, ó ti fẹ́ máa gbóná janjan báyìí.